Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí Face TV Africa. Ohun tí a máa bára wa sọ, òun ni àwọn fídíò tí mo rí ní orí ẹ̀rọ ayélujára nípa ọba Akeem Abímbọ́lá Owóadé, kábíyèsí Aláàfin, ikú bàbá yèyé, aláṣẹ kejì òòṣà. Gbogbo ẹ̀ ìfẹ́ náà ni, torí wípé mo rí fídíò ibi tí Aláàfin Ọ̀yọ́ Akeem Owóadé, ikú bàbá yèyé, torí pé tó bá sọ pé ọba kan ṣe gbòógì nílẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́ ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Kí má máa sọ pé kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, kò gbọ́dọ̀ ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni, torí pé ọ̀kan gbòógì nínú àwọn ọba nílẹ̀ Yorùbá ni. Mo jáde nígbà tí Aláàfin Ọ̀yọ́ lọ kí Sultan of Sokoto pé à ó jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ tiẹ̀ kọ́kọ́ ṣe tilẹ̀ Yorùbá náà kó tó darí lọ sí ibẹ̀ yẹn. Àmọ́ inú mi dùn pé bóyá bí wọ́n ṣe to program wọn nìyẹn. Àmọ́ to me, mo nígbàgbọ́ wípé kò sẹ́dá tó kì í ṣàṣìṣe. Mo tún rí i dájú pé kò jẹ́ kí àwọn tí Aláàfin Ọ̀yọ́ kọ́kọ́ lọ kí, Ọọ̀ni of Ifẹ̀ ni, torí wípé tó bá sọ wípé àwọn wo ni ọba tó jẹ́ ọba kan tí àwọn federal government tí wọ́n respect, tí wọ́n gbé aṣíwájú fún nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ ni. Ẹ má jẹ́ ká fi sentimental sí. Is one of the king tí wọ́n respect, not even Nigeria, all over the world. Now, mo wá rí wípé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n lọ kí Olúwo of Òwúkúta, ìyẹn ọba Dr. Ahmed Adékúnlé. Olúwo of Òwúkúta, ọba kan tó jẹ́ gbòógì náà ní nílẹ̀ Yorùbá tí Aláàfin Ọ̀yọ́ náà gbọ́dọ̀ kí, torí àwọn tí wọ́n péjú pésẹ̀ nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ìwúyè Aláàfin Ọ̀yọ́ ni. Àmọ́ ẹni tí wọ́n bá fún láṣíwájú, ẹ jẹ́ ká gbá síwájú fún, torí òun náà ló lórí. Tó bá jẹ́ pèmí ní Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tá a jẹ́ tá a máa ń sọ̀rọ̀ nípa àwọn ọba nílẹ̀ Yorùbá, nígbà tí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ ṣẹlẹ̀ àti Ọọ̀ni of Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n sọ sí ọ̀rọ̀ yẹn, tí mo jẹ̀rù wípé kò sí ẹ̀dá tó mọnú ọba Akeem Abímbọ́lá Owóadé, kò sí ẹni tó mọ̀, torí kò sí lè sọ pé èèyàn báyìí, àǹkan báyìí wọ́n mọ̀ mọ̀ ṣe é. Àmọ́ tí wọ́n bá fẹ́, tó bá fẹ́ jẹ́ ká kó yé àwọn èèyàn pé kò sí nǹkan tó ṣe mí àti Ọọ̀ni of Ifẹ̀ o, lójú tèmi, Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì ló jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ kọ́kọ́ lọ kí nílẹ̀ Yorùbá, torí wípé nígbà tí Sultan of Sokoto wá, ẹni tí wọ́n tún gbé ọlá fún pé ìdí náà ṣe gbé ọlá fún Sultan of Sokoto is because àtòkèrè ló ti wá, a gbọ́dọ̀ pọ́n ẹni tó wá látòkèrè lé. Kò túmọ̀ sí wípé ó ju Ọọ̀ni of Ifẹ̀ lọ in the ranking, but a gbọ́dọ̀ gbé ọlá fún. Mo jẹ́ nífẹ̀ẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ṣe kí bó ṣe lọ kí lé. Àmọ́ ohun tí mò ń sọ ni pé ó yẹ kí Aláàfin Ọ̀yọ́ kọ́kọ́ ṣe ilé kan tó ṣe ta, ìyẹn lèmi sọ. Àmọ́ oníkálukú ló lè ṣe nǹkan ẹ̀ bó ṣe fẹ́. Ẹ jẹ́ ká kúrò mẹ́. Nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, tí wọ́n kúrò ní Olówó of Òwúkúta, ìyẹn ọba Dr. Ahmed Adékúnlé, wọ́n tún lọ sí, bóyá bẹ́ẹ̀ lọ kọ́kọ́ lọ ni o, bóyá ọ̀dọ̀ Olúwo of Ìwó, ìyẹn ọba Abdulrasheed Telu the First, wọ́n ti ń pera wọn ní Aláàfin of Ìwó sìn. Ọlọ́run mọ oyè tí Olúwo of Ìwó fẹ́ jẹ tán. Olúwo of Ìwó ni gbogbo èèyàn mọ̀ ọ́ sí.
Àmọ́ tó bá láwọn tún fẹ́ Aláàfin of Ìwó, kò sí problem. Ṣe rí téèyàn bá ti wà consistency láyé yìí, nǹkan tó ṣe kiri ni. Ìgbà kan ló sọ pé àwọn Emir of Ìwó ṣe rí wàhálà. Mo like Olúwo of Ìwó. Ikọ́ bí mo ṣe like Olúwo of Ìwó ni pé wọ́n máa ń jẹ́ kí wọ́n gbé Ìwó lárugẹ pẹ̀lú àwọn character wọn, and the character yẹn, mo kàn rí wípé ó ní ó pa àṣà àti ìṣe lára. Mi ò ní parọ́, mo like Olúwo of Ìwó, mo jẹ́ gbé fún wọn ní gbogbo ìgbà. Kò jẹ́ sẹ́ni tó pé tán. Èmi á kàn sọ fún ọ pé kó ṣọ́ ọ̀rọ̀ ẹnu ara wọn, torí wípé ibi tí èèyàn ti ṣẹ̀ wá, téèyàn bá fẹ́ máa sọ ọ̀rọ̀ òdì síbẹ̀, ohun tó dà ní. Tí bàbá ẹ̀ bá jẹ́ tálíkà, tó jẹ́ pé àìsí àìwo ló fi tọ́ ẹ, tọ́lọ́run wá padà wá gbé wọn ga, tó wá dolówó, tójú wá ń tì ẹ́ láti ní kí láti fi bàbá ẹ hàn, ohun tó dà ní. Àwọn bàbá yìí tí Olúwo of Ìwó fẹ́ máa rí fìn, tó fẹ́ máa sọ̀rọ̀ sí gbígbà yẹn, àwọn náà mọ̀, torí pé wọ́n make statement kan. Máa play video yẹn fún wa, ibi tí Olúwo of Ìwó ti sọ fún Aláàfin Ọ̀yọ́ pé ah ah, original Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ ká sọ pé ọ̀nà original Aláàfin tó ń sọ fún Aláàfin Ọ̀yọ́ pé ah, ṣèbí ìyàwó àwọn náà ló wọ red. Àwọn kan sọ wípé àwọn ẹ̀gẹ́sì àṣà àwọn ẹ̀, ṣèbí ìyàwó àwọn ló wọ red, ṣèbí àwọn Ṣàngó ló wọ red, àṣà làwọn ń gbé lárugẹ, kíníkan kíníkan. Ẹ jẹ́ ká kọ́kọ́ play bẹ̀rẹ̀ náà.
Ẹ ń gbéyàwó tèmi náà, àwọn èèyàn máa ní ẹ mọ̀ ń bó sàájà, ẹ ń bó sàájà. Ẹ̀yin tó ìyàwó mi wọ̀ pupa lọ́wọ́ ṣé Ṣàngó kọ́? Tẹ́kọ̀ọ́ àjẹkọ̀ọ́dọ́. Ìyá Ṣàngó sí ọ̀dọ́. Ẹ jọ yóò dà fún ọ, ọ̀dà ọ̀sẹ̀. Ó ti tó ìyá mẹ́sàn-án.
Ṣe ti rí bẹ́ẹ̀ now? Inú mi dùn, inú mi dùn, torí pé kò sí bá ṣe lè ṣe ibi tá ti ṣẹ̀ wá nìyẹn, a jẹ́ gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Àwọn bàbá yẹn ò ṣẹ̀, wọn ò ṣe nǹkan kan fún wa láti sọ pé ìhun tó bá lẹ̀ àbí ohun tí wọ́n lásẹ̀ sí láti ṣe ní àkókò yẹn láti gbára wọn lẹ̀ nìyẹn. Torí tí ogun bá dé, ohun tí wọ́n ní lágbára láti ṣe òun nìyẹn. Kò ń ṣe pé bóyá wọ́n kọ̀ sọ wípé ẹ̀ báwọn ti fẹ́ máa ṣe nìyẹn. Ohun tí èèyàn bá ní agbára lèèyàn máa lò. Ẹ ní wá disrespect wọn because of pé àwọn kan ti wá gbé ẹ̀sìn wá fún wa wípé bó ṣe jẹ́ ká ṣe leléyìí, ká wá sọ wípé àwọn bàbá tiwa yẹn, they are useless. Ohun tẹ̀mí sọ fún Olúwo of Ìwó nìyẹn. Mo jẹ́ rí pé wọ́n kó jẹ lójú Aláàfin Ọ̀yọ́ lánàá. Wọ́n jẹ́ gbọ́dọ̀ kó jẹ, kò sọ́gbọ́n, wọ́n kó jẹ, torí fídíò kan wà tí Olúwo of Ìwó sọ wípé tó bá rádaràda kan bá dé bíbáyìí, tó bá sọ pé òun fẹ́ máa gbé Ṣàngó Ọya kíní kan débi, òun máa lé dànù ni. Tí n bá rí fídíò yẹn, máa play ẹ̀. Àmọ́ wọ́n kó ọ̀rọ̀ yẹn jẹ lójú Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà, torí wọ́n mọ̀ pé ọba ni. Inú mi jẹ́ dùn bí àjọṣepọ̀ tó fẹ́ wà láàrin wọn yẹn ṣe wà. Àmọ́ ohun tí mo kàn ń sọ fún Olúwo of Ìwó àti Aláàfin Ọ̀yọ́ ni pé ẹ má jẹ́ kó jẹ́ pé àjọṣepọ̀ yẹn àti parapọ̀ láti bá Ọọ̀ni of Ifẹ̀ jà ni. Torí Olúwo of Ìwó sọ statement kan pé àwọn ọba kan wọ́n kó owó fún ẹnìkan láti máa ba ọba kan jẹ́. Ó túmọ̀ sí wípé bí àwọn ọba tó sọ orú nǹkan báyìí, èmi nígbàgbọ́ pé ọba tó sọ statement báyìí, ẹni ká kọ́kọ́ gbọ́ statement yẹn lọ.
Gbogbo ọmọ Yorùbá ní VIP. Nígbà kan ní ọtí ẹ̀ ní wọ́n ní kábíyèsí Aláàfin invite mi sọ́yọ́, wọ́n ní wọn ò fi mí sí VVIP, wọ́n ní wọ́n tiẹ̀ lé mi kó bẹ́ẹ̀ kí ní abẹ́ ìgbọ́ ni abẹ́ ìgbọ́ máa wà dá yín lóhùn.
Fake media.
Ṣé ẹ̀yin wà bẹ́ẹ̀?
Fake media.
Kí ni ẹ pè é?
Fake media.
Fake media. Ẹ lè rí àwọn media gidi kí wọ́n gbé. Àwọn tí wọ́n sanwó fún, àwọn kan sanwó, àwọn ọba kan sanwó kí wọ́n máa bá àwọn ọba kan jẹ́. Ìwà ìbàjẹ́ ni nílẹ̀ Yorùbá. Kì í ṣèwà tó dáa rárá, kì í ṣèwà tí ó dáa rárá. Ìwà tó yẹ káwọn ọba yẹn kí wọ́n fi sílẹ̀ pátápátá.
Òun lẹ ti gbọ́ ẹ̀. Èmi nígbàgbọ́ pé Ọba tó sọ statement báyìí, òun túmọ̀ sí pé nǹkan tóun náà ń ṣe nìyẹn. Téèyàn bá loyal sí mi, tí n bá wà ní position kan, téèyàn kan bá loyal sí mi, tó bá nífẹ̀ẹ́ mi, tó sọ̀rọ̀ mi dáadáa, tí n bá pàdé ẹ̀ ní gbangba, máa pọ́nlé. Mo mọ̀ pé Awíkókó ló ń refer sí. Story kan jẹ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ Awíkókó, torí wọ́n according bí mo ṣe gbọ́ wọn story yẹn, wọ́n na Awíkókó bọ́. Máa padà wá sórí story yẹn now. Kí nìkan tí mo wá ń sọ lọ ni pé Aláàfin ẹ̀ Olúwo of Ìwó, ó túmọ̀ sí pé bí wọ́n ṣe ń ṣe nígbà tí a bá ń sọ wípé àwọn ọba kan kówó fáwọn ọmọ kan láti máa bọ ọba kan jẹ́, kò sí bó ṣe lè rí. Orí mi sì nígbà tí ọba Abímbọ́lá Akeem Owóadé tí wọ́n ṣe nǹkan tó ṣe yẹn fún Aláàfin, fún Ọọ̀ni of Ifẹ̀, mo jáde, mo ní nǹkan tí wọ́n ṣe yẹn ọ̀dà. Even kó má jẹ́ Ọọ̀ni of Ifẹ̀, kó jẹ́ Olúwo of Ìwó fúnra rẹ̀ ló ń bọ̀, tó yẹ pé kò tó Aláàfin Ọ̀yọ́ ní position, ó jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ dìde láti pọ́nlé. Àìmọye ọba tí mo ti rí tí Ọọ̀ni of Ifẹ̀ ti dìde fún, àìmọye. Then situation ló máa matter. Tó bá yẹ pé position tó yàn wà at that time kò ṣe kò lè kò fẹ́ dìde, àbí situation yẹn kò wà in good mood, there is a possibility kó má dìde. Tó bá jẹ́ pé ọba Abímbọ́lá Akeem Owóadé wọ́n jáde, wọ́n sọ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò rí bẹ́ẹ̀, àbí wọ́n tẹ̀lé jáde náà láti máa fèsì nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn media kìíní wọ́n jáde, wọ́n sọ bó ṣe rí, àwọn èèyàn máa accept. But pẹ̀lú àwọn nǹkan tá a ti wá rí lẹ́yìn ìgbà yẹn, gbogbo ìṣesí yẹn ń fi hàn pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti olórí aládé ló fà á tí wọ́n fi hùwà yẹn. Làwọn èèyàn fi rò, kí má ká bá sọ pé ó fà á, làwọn èèyàn fi rò pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn. Ohun tó ti ṣẹlẹ̀ lánàá yìí sì, Ọ̀ṣun State lọ́lọ́ tábàyẹ̀ tó wà wò, torí èmi máa ń balance ọ̀rọ̀ ti tèmi. Ó possible kí Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè ní Ògúnwùsì má sí lára, kó yẹ pé time yẹn ni wọ́n fẹ́ wá. Yes, there's still possibility on that, but èmi ò bá ní pé kò sí bó ṣe lè rí, Aláàfin Ọ̀yọ́ ò lè sọ wípé òun fẹ́ wá kí Ọọ̀ni of Ifẹ̀ kọ́ máa fún wọn ní time. Èmi á fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, torí pé àjọṣepọ̀ ó gbọ́dọ̀ wà láàárín ọba tó lágbára méjì nílẹ̀ Yorùbá. Torí tá a bá sì ti sọ wípé àwọn ọba wo ló lágbára tó léfọ̀ tó lè kanná nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ ni. Torí ẹ̀ mi ò kí ń wo personality ọba, seat yẹn ni máa ń wò, throne yẹn ni máa ń wò. Torí tá a bá fẹ́ máa wo personality, àwọn ọba tó ti jẹ síwájú máa fẹ́ máa gbéraga sáwọn ọba tó ṣẹ̀ jẹ. Irú Olúwo of Ìwó ń sìn kò lè sọ pé torí pé Aláàfin Ọ̀yọ́ ṣẹ̀ jẹ́ sìn òun, kò possible. Throne yẹn ló máa wò. So èmi ò bá ní tí àjọṣepọ̀ ò bá sí, mi ní parọ́ fún yín, ìlọsíwájú ò lè dé nílẹ̀ Yorùbá. Èmi á fẹ́ kí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, kó jọ kó ṣe bóyá jẹ́ kó ṣe, kó wo ohun tí àgbà kọ́kọ́ ṣe, ìyẹn Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè ní Ògúnwùsì. Gbogbo àwọn tí wọn tiẹ̀ dé ọ̀dọ̀ wọn rárá ní Ọọ̀ni of Ifẹ̀ dọ́dọ̀ ẹ̀, including Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, ìyẹn Ọba Adéyẹmí Lámìdí, including Àwùjalẹ̀ àtàwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láti create peace. Tó bá jẹ́ sọ wípé ta ni bàbá nílẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́ jẹ́ kan gbòógì. Tí wọn ò bá wá ṣe bàbá, ta làwọn fẹ́ bálábà? Òun ló fà á tí mo ṣe ń sọ wípé ẹ má jẹ́ ká sọ wípé torí pé ẹ nǹkan kan ṣẹlẹ̀, èmi jù, ìwọ jù mí, ìwọ ò jù mí, ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀ lẹ̀. And that is the reason why tí mo ṣe ń sọ fún Gómìnà Ṣèyí Mákindé time yẹn wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe fún Aláàfin Ọ̀yọ́ yóò dáa, nípa wípé wọ́n fẹ́ split chairman of Ọba in Oyo State, which is very totally wrong. You can never compare Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́, Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú ọba Olúbàdàn. No, the difference is clear. That's route A gbọ́dọ̀ fi ṣeré. Aláàfin Ọ̀yọ́ ṣẹ́gbẹ́ Olúbàdàn ni? Ṣẹ́gbẹ́ ẹ má yẹ ká máa wo personality yẹn, throne yẹn nìkan jẹ́ ká wò. Ohun tí mi sọ fáwọn èèyàn rẹ̀, torí a lot of people ń wá, and to me, I said it again, tó o bá fi lè wá sí orí program mi tó bẹ̀rẹ̀ sí ń sọ rubbish ọ̀rọ̀, tó fi lè bú bàbá mi, bàbá tiẹ̀ náà. Ohun tó bá fi lè sọ sí bàbá mi, tó kójọ sí bàbá mi báyìí, bàbá tiẹ̀ náà. Ohun tó bá fi lè sọ sí ìyá mi, ìyá tiẹ̀ náà. Bóyá ìyá àwọn ọmọ mi ló sọ̀rọ̀ sí, àwọn ọmọ tiẹ̀ náà, because mi ò rí reason why táwọn èèyàn ṣe kí n máa ronú, and that's why ni mo ṣe kí n fi sọ́dọ̀ ẹnìkan nínú lọ́rọ̀ tí mo bá sọ. Máa make sure pé mo try possible best mi láti make sure pé mi ò fi sọ́dọ̀ ẹnìkan. Tí má dẹ̀ fi sọ́dọ̀ ẹnìkan, táwọn kan bá ṣe mistake, táwọn kan bá sọ kíní ẹ̀, tí n bá rí i pé ah, mo ṣàṣìṣe, máa túnṣe. That's why I said drop your own opinion, torí àwọn kan wà, wọ́n useless, wọ́n kò jáde, wọ́n kò bẹ̀rẹ̀ sí sọ rubbish ọ̀rọ̀. Sọ títí ẹ, mo lè kọ́gbọ́n bẹ̀, wọ́n náà lè kọ́gbọ́n nu tèmi náà náà. A ní jù báyìí lọ lórí ètò Àkàlàfin Ọ̀yọ́ ṣe àtúnṣe. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.